Mo fún bẹ́ẹ̀ òpópó ibi ẹ̀tọ́ òun sí. Oyè Juliana Bankole.
Juliana ló bí àrùn.
Ẹ òun kọ̀ọ̀rọ̀ kí bọ̀ lórí àlọ́.
Adánigbaka.
Ilé kan ìfẹ́ kan.
Mo kí bàbá ẹni wò, mo kí bọ̀dá mi wò, mo kí àwọn ìyá ẹni, mo kí àbúrò mi wò, mo kí ọmọ mi wò. Agbára Ọlọ́run ìdílé ni kẹ̀ kò ní bàjẹ́ o, èṣù kò ní tú nìkan o, èkó eré kò ní wọnú ẹni. Bàbá ẹni ẹ̀mí yẹn gùn fún ni, ìyẹn kún ní jìnnà. Àwa ń torí ọjọ́ ọ̀la kan ló kún pa yóò ní ọ̀la kìrìbá torí ọmọ ọmọ ẹni o. À ń fẹ́ kí bàbá ẹni orúkọ òun. Orúkọ tèmi sọ ni mẹrí ọmọ ìgò ká ní mọ́lé nígbà ká ọ̀tún yàrá de gbogbo ìlà lápapọ̀ ibi ìwọ̀n àgẹ́lẹ́ bàbá ìyàmú ọ̀rọ̀ kẹ́ẹ̀nà. Bàbá ẹni à ń fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ dé kan lẹ́nu torí àwọn ọmọ ẹni o, èyí wà lẹ́kọ̀ọ́, èyí wà lábújá, wà ní Kútọ̀nù, kí a lè mẹ́fun sọ̀rọ̀ fún un ní ọjọ́ kan lọ́la lóhùn kan ká lè mẹ́fun wọn pé tó ẹ̀mẹ́ wálé o, àní bàbá àti níyàrá gbé ilé ní sì dá ilé ní ṣe yangàn. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú oṣù yìí àwọn àyè ní ọ̀dẹ̀ 22 23 ó yẹ márùn dààmú ní gbàkà ní gbogbo ìlà àti fọ̀dí bá sì ti ní jẹ́ sáwàlà nílùú ni àfúnmọ́dídì ònìyàn márùn ní jọ́kọ̀ ìṣó tán làálí òkun inú ní ló gbé e pàápàá yá ṣe jẹ́ ẹ ọmọ ẹ pé nǹkan lákọ́dá àwọn alákọ́dá ìlà ìbí, ṣùgbọ́n bí igi bá ọba jókòó tán ẹ yàká lọ́tàn yàká lọ́sì gbogbo àwọn okùn pátá ìdí ẹ̀ làfún lè gba oyè márùn torí òun bínú ni, ṣùgbọ́n Ọlọ́run gbògo fún ni. Ìdí ẹ̀ làfún lè bàbá tó tún kú oyè yáfẹ́ gbà o, ó tún kú oyè yọ jẹ́ tọ̀ ní nígbà ká èyí kò sì yẹ kó nu ní bá díẹ̀ láti káwá lọ́dọ̀ àbá ẹni lónìí kí wọn kó ṣe àlàyé dé kàn fún nínú ẹ̀ ká gbọ́ èyí kè yé ni ó tún lè yé ni nítorí ọjọ́ ọ̀la kan lóhùn. Adánigbaka o.
Ojú ìyá wa ẹ̀yà wọn ẹ̀mí ká fètè balẹ̀ ká gbọ́ kọ́ bá di nígbà ọ̀nìkan ẹ ti yọ ní gbogbo ẹni àti dájú síbẹ̀ lẹ́mẹ̀ẹ́kì ni ọ̀nì ọba ti rí kó ti máa kó dákẹ́ kọ́ ya wá òun kẹ̀kọ́ àgbọ̀ òun ìyá fẹ́ sọ kọ́ má di bójú wọn bẹ́ẹ̀ ni nǹkan fẹ́ gbọ́ eléyàn nítorí mítínì là sọ ọ̀rọ̀.
Nípa ti oyè yọjẹ́ ti ní nígbà kájú òun lè fẹ́ ìbéèrè
ìtàn
bó ṣe jẹ́
ẹ ṣeun.
Ní bí ó tún kọ ti ìlú.
Èyí àbáwọ̀ ẹ ti sọ, ẹ ti ṣàlàyé ní kòkòrò nínú làkọ́ náà wípé kò kún tó ìtàn kò kún ìtàn kì í tí kún tó tó kí wọ́n bá rí i pé bá gbé fún un wọn rí a bá sí ó ṣe lọ́ba àlẹ́ àti bàbá yìí ó pìtàn fún un kò sì fọ̀ ní àṣẹ yìí òun ló fún báyìí ọ̀rọ̀ oyè kẹyà jẹ wá pẹ̀lú àlọ́ṣẹ́ oyè lálẹ́ àkọ́ṣẹ́ oyè tìdílé ni là jẹun tìdílé ni ni àkọlọ́tọ̀ oyè ọlọ́dà. Àmọ́ iye ohun ẹ̀yà ń fẹ́ ṣe ni pé à ń fẹ́ ká jókòó báyìí kí wọn kọ́ fídíò yẹn ká tó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kàn bá a ṣe ṣẹ̀ ibi àti wá títí àfùdélé ibi ìgbà yá pété ọ̀rọ̀ adé ìtàkùn adé ọ̀fun níyà gbogbo lẹ́nu wọn kò lè sọ nǹkan kan rárá, wọn kò lè sọ nǹkan kan. Fọlí bàbá ẹtìní ló gbé yìí ìtàkùn adé ọ̀wá ní líkètù líkètù ló gbé lọ. Ìgbà yẹn ṣe kókó bẹ́ẹ̀ fẹ́ padà wá lẹ́wẹ́ ní àwọn èkètù lé ọkọ bá òfu ìtàkùn adé ọ̀nà káwọn kan máa jọ sìn ní ọba fufu náà nígbà wọn. Là ń ṣàlàyé wọn fọlí bí wọn fẹ́ jẹ́ adé kan ní níjọ alákẹ́tù yìí adé ọ̀nà ẹ̀kọ́ òun ẹ̀kọ́ fún ṣòro ń tán.
Ìwọ wọlé ibùkún kan tó kù.
Adé ọ̀nà ẹ̀kọ́ fún ṣòro ń tán.
Adánigbaka o.
Adé ọ̀nà ẹ̀kọ́ fún ṣòro ń tán kéde bí olúwẹ̀ dádé sẹ́ẹ̀wò ní agbègbè lẹ́nu. Àmọ́ àtún wà ń fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ kan.
Èyí kò yé pé bá nìyí o. Bó ní ti ìdílé ìní ọ̀lẹ̀ bá wá.
Tìdílé làbá wọn.
Ojú èèyàn ìyẹn mo rí nù máa ṣàlàyé fún ẹ. Àwọn bó jẹ́ ẹ̀bá ti ìlú wa pa ìkálùkù jẹ́ ìlú kálukú bó ṣe jẹ́. Ó jẹ́ ọ̀rẹ́ yìí à ń bá wa. Máa sọ fún ẹ wọ̀ ní èèyàn má ṣe bó ti tó ni, ó ṣe bó ti tó, òkìkí ẹ̀ẹ̀kan. Ó rí báyìí yìí ṣe wà yìí. Babaláku mi, ìtàn yóò pa mí. Àwọn ọ̀dọ̀fin ìtàn yìí yóò pa mí. Ó ní bọ́kàn wá ní ìjọba yìí yóò lóun gba ilẹ̀ ní ibi báyìí. Èèyàn ní ń fi ṣẹ́gun gbogbo ìkálukú wọn. Torí kọ̀bẹ́jọ́ ó ní àwọn làwọn ní kànga. Wọ́n fẹ́ gbà kó lórí àṣẹ tí ọ ní. Ìtàn yóò ń gbọ́ gbogbo àwọn ó yí àgbàlagbà ó yí bàbá ìlú ó yí àjọ ń jẹ́ bàbá ìlú. Ó kò rí tẹ̀lé ọ̀gbà látọ̀ bàbá ẹ̀ ọ̀hún. Èyí ò rí gbà ìlú òun ní ń fi ṣẹ́gun. Títí bá lọ pàdé ní Kétu ní láàfin di olórí nìkẹ́ náà ń pè ní lọ. Ìní kí mo tún dé ó ní àwọn làwọn ní ibi wọ́n ní àwọn ń gbà á. Ìtàn yóò ti gbọ́ tẹ́lẹ̀ kan. Òun ló fi fún ṣẹ́gun wò. Gbogbo àwọn ojí àgbàlagbà ojí bàbá ìlú báyìí tèmi òun mọ̀jọ́ mú kéré lọ. Àwọn kò sí rí ìtàn ibà, òun kò rí ìgbà. Níjẹ́ omi máa ń dé máa sọ̀rọ̀ máa fi gba ìhàn yìí bó ṣe jẹ́. Èyí á ṣojú ìtẹ̀ǹkà gbangba kò yí àfòpìtàn mi. Òun kà mí mo fún ilé ọ̀kẹ́ gbà á lọ́wọ́ ìdíkì mu. Alágbé bẹ́ẹ̀ pàápàá ń fẹ́ gba gbogbo ibi. Èyí òun gbọ́ tẹ́lẹ̀ kẹ́ òun kẹ́ mo ń dé mọ̀ sọ̀rọ̀ pa kò sí jẹ́ bá báyìí ni báyìí ni. Mo fún gba ọ̀rọ̀. Èyí agbọ́ léṣe kọ̀ọ̀kan ní Àlàmú bẹ́ẹ̀ kí òun jẹ́ ọmọ Àkànní Olúmúná. Ní ẹgbẹ́ ní wọ́n fẹ́ fún lóye síláyè ìtì ìdíkìmọ̀. Wọ́n ní nígbà ká ilé àìlọ́gbẹ̀ àwọn làwọn níbẹ̀ ibẹ̀ làwọn yàrá òye sí ilé ìwé. Ní ẹgbẹ́ àkẹ́kọ̀ọ́ ní ìgbò odò kú pátápátá òun ká èyí ni wọ́n á bá mo pèsè àgbà ibẹ̀ ṣe jẹ́ èyí kò sí àwọn ní àṣẹ ibẹ̀.
Àṣẹ Alàgbé.
Àṣẹ láìlọ.
Àṣẹ láìlọ. Láìlọ.
Níbi junction wa.
Bó ṣe jí oyè yìí ó fẹ́ jẹ, kó jí àwa ẹbí là fẹ́ fún joyè ni ọtọ́ sí ni. Àwọn kò lè ń dé lóhùn kó àkọ́jí ibẹ̀ là á fún joyè. Ń bọ̀ fún Ṣẹ́gun ní ìtàn ẹ̀ mọ̀ gbọ́ ni o. Ìgbọ́ á jẹ́ ti ìdílé rẹ̀ bá wà yìí, ẹ kò bá ti gbogbo àwọn wa. Lágbára eégún nìkan ìyọ́ ṣẹlẹ̀ ńlẹ̀. Bá a sì ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ̀dẹ́lẹ̀ kétékété. Ní wà ń gbọ́ sí pé fídíò. Ní wà ń gbọ́ síbi pé fídíò ẹ̀rọ ìsìn. Àmọ́ ẹ̀ ṣàlàyé ẹ̀yìn tí ìdílé Ìgbàká ìbí kó ṣe ṣáájẹ́ ni. Bó jẹ́ fídíò yìí ti ìlú kẹ́ ẹ máa sọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ fídíò léyìí l'Abẹ́òkúta ni o, l'Ékòó ni o, n'Ìbàdàn ni o. Òun ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Àmọ́ ń bọ̀ jẹ́ ti ìdílé òun lẹ̀ bá wà yìí, èyí ẹ kò bá ti ìlú wa. Ìdílé hàn, ẹ kò sí fídíò yìí gbogbo ìlú gbogbo. Ẹ̀ẹ̀mẹ̀ pẹ́pẹ́ ẹ̀ ṣe jẹ́ ní ìdílé ibi. Ẹ jẹ́ fídíò ìfọ̀hún ní ẹ̀gbọ́n ní ìtàn ní ẹ̀rọ ní ẹ̀kọ́ sílẹ̀. Ṣé ń gbàlàyé dáadáa?
À ń gbọ́.
Ìgbọ́ jẹ́ ti ìdílé lẹ̀ bá wà.
Ti ìdílé là bá wa bàbá.
Ọ̀dà bá.
A kò bá tìlú wa.
Adálígbàká.
Ilé kan fẹ́ kan.
Ihun yìí àbá wa bàbá. Èmi ń sọ ilé Chief Olúmọ̀rò ọ̀tún lára. Ọmọ Alálàdé. Ọmọ ọmọ ọ̀dọ́, ọmọ ọmọ Òṣìdì. Òun ní sọ, mo jókòó ní sọ yìí o. Ihun àbá wa ni pé à ń gbọ́ báyìí pé nígbà bàbá ẹni ń dé Lífẹ̀, yìí ń bọ̀ á, ń dé Abẹ́òkúta. Ìlú 101 lọ́tẹ̀lé, òòṣà 101 lọ́tẹ̀lé ní ó dé l'Abẹ́òkúta. Ìgbà ó dé l'Abẹ́òkúta, ọba Arò kò lè bá ọmọ Abẹ́òkúta gbé. Ó di Jàbàtà. Jàbàtà. Ìgbà ó dé Jàbàtà, ṣé wọ́n mẹ́ẹ̀dá òòṣà dá kankan? Òye wọn là kò lè gbé ní Jàbàtà. Ó di Sábẹ, ní wọn à ń gbọ́ là ń sọ yìí o, yìí wọ́n pa nítàn fún ni o. Ó di Sábẹ. Ìgbà ó dé Sábẹ, wọ́n kó ní Sábẹ, ó di Pàǹkú. Ìgbà wọ́n kó ní èyí ọ̀yá yìí wọn lógun tó ń bọ̀ lọ́ba ń dè. Ìgbà yìí ń bọ̀ ní Pàǹkú, wọn nígbà ó dé ní níbi wọn ń pè lẹ́wẹ́ lónìí hàn, igbá yọ̀rà l'Abẹ́òkúta. Ibẹ̀ ni wọ́n dé ní Gbáfọ́. Ìgbà yìí yóò dé ọ̀dà Abẹ́òkúta, yóò dé ní Kétu nípa ọ̀rọ̀ ti aládé àfọ̀. Wọn lé adé hàn, wọn lé Kétu káwọn sìn. Ìgbà ọ̀ya, ọba rò ó lí, ọ ní àmì kan yìí pé ibi ó dé Ìgbàfọ̀, ó nípa wọn. Ọba á pè gbogbo yìí, ọba Olúsìn á pè gbogbo yìí Kétu, ó lọ fẹ́ lọ tẹ ìlú. Ló fọ àtẹ ẹ̀wẹ́. Ìgbà onígbà, oníbọ́jí bá ní nígbà yẹn kọ́ lọ tẹ ẹ̀wẹ́ hàn, adé hàn, kọjá wọ adé nẹ̀fà hàn. Adé hàn. Ẹ̀yin ẹ̀ka àgbàlagbà ní ẹ̀sọ́ gbogbo yòókù. Àmọ́ ìwọ̀n yìí àjàtú ẹ̀wà gan tó pé gbà àgbà ìtàn níjẹ̀lú, ìtàn kò pé. Ó là tún fún padà wá. Fọlí ká kúkú gbé fídíò wa, ká ṣe kí kó jí títí po láyé. Ọ̀rọ̀ oníkálukú sọ bẹ́ẹ̀. Nípa ìtàn gan-an pé àpá àṣẹ ń dé nífẹ̀ẹ́, ìyá àti gbogbo ẹ̀. Ó là bá wa gan ní ẹ̀fọkànbalẹ̀. Ọlọ́run Olódùmarè sì dá ẹ̀mí yín kẹ̀ sí. Àyíká ní kẹ́ ọmọ èké nǹkan kan tètè ṣe ní. Ní ẹ̀sọ́ ìtàn fún mi. Torí pé nípa yìí, Ọ̀pá mo gbé wá lónìí, èyí mo gbé wá yìí. Ìgbàká ló ní ọ̀pá o. Ìgbà wọn fẹ́ joyè, wọ́n lọ kọ́ lọ gba ọ̀pá Ọ̀dọ̀fin wá. Ọ̀pá yìí Ọ̀dọ̀fin Olúmo, wọ́n kọ́ lọ gbà wá ní Kétu láyé Adétutù. Ìgbà wọn dé Kétu, wọ́n làwọn gba ọ̀pá. Ọba Adétutù ń sọ fún wọn báyìí pé, ah, ehun kò sí náà tẹ́lẹ̀, owó ló dé o. Wọ́n ní kẹ́ni, ọlọ́tẹ̀ ti dé la o. Ìtumọ̀ ọ̀tẹ̀, ọlágbolé ọ̀kan ti wá náà, àwọn kò gbọ́dọ̀ gbé ọ̀pá fún ni. Àwọn kò gbọ́dọ̀ gbé ọ̀pá fún ni o. Ẹ̀ kí a ṣe? Wọ́n láwọn kò gbọ́dọ̀ gbé ọ̀pá fún ni. Ǹjẹ́ mo ṣe báyìí ká ilẹ̀ ẹ̀ lọ tẹ́ ìkòkò. Làdí kájáwọ́ ọ̀pá kẹ̀ fún un. Kọ́ máa lò. Lẹ́ẹ̀lọ́ tẹ́ ìkòkò lẹ́gbẹ́ ọ̀pá. Ṣe sí lọ́ba nígbẹ́ o. Ìgbà yìí òun á rò ó fọ̀lẹ́ ọ̀pá ilé ó ṣe di nǹkan ọ̀pọ̀, mọ̀ lọ gbẹ́lẹ́ ìfún àlè pa wọn ṣàgbẹ́ látọ̀hún wa tẹ́lẹ̀. Lágbo ilé ọ̀kọ̀ lọ́sọ bá o. Ọ̀nà ó ṣojú ẹ̀ gangan gan líjọ́ kẹ̀. Ní sọ báyìí mi pé ó ní bí mo fẹ́, ó ní bí mo rí bàbá wọn pèlè ká fún mọ̀. Ó ní bí mo lówó lọ́wọ́ máa rọ̀ tí kú kọ́. Ó ní kò sí ní àwọn yìí. Ó ní kò gbọ́dọ̀ gbé ọ̀pá fún ni o. Níyìn ni níwọ̀n o. Nígbà kẹ̀, ọ̀pá kẹ̀, wọ́n fún ti kéèta, wọ́n fún gbé ọ̀pá kẹ̀ wọ́n lọ́wọ́. Ọ̀rọ̀ mo sì fẹ́ sọ yìí, ọ̀rọ̀ agbo ilé ni ni o. Ìlú o. Wọ́n á, ọ̀pá kẹ̀ níwọ̀n lọ́wọ́. Wọ́n á lọ gbé kó oyè Òrùmíà, wọ́n gbé fún. Wọ́n gbé ọ̀pá kẹ̀ yá lé wọn, ìyá ló kó gbé àpò, wọ́n gbé fẹ́lẹ̀ yàn. Ọ̀pá kẹ̀ sọ́ lè lò ó sísìn. Àti bẹ́ẹ̀. Ẹ má fún dàbí sáré. Ìgbà ká má fún dàbí sáré. Dàbí kò lè rún láyé. Ọlọ́run bá mo fún bẹ̀yìn o. Ẹ̀mẹ́ ṣe dáadáa. Bí ilẹ̀ kan wà, èyí kò dá yín lójú. Ẹ̀mẹ́ ìnáwó níbẹ̀ kọ́ ní òní o, ọjọ́ bí ibi dára o, ikú ni o. Àgbógbórì. Àgbógbórì. Ọ̀pá kẹ̀ kò sí, kọ́ ló wọlé lọ o. Kò sí wọn lè bùdó. Kẹ́mẹ́ sọ, àwa là ní ọ̀pá o. Bá a ṣe ní adé, bá a kẹ̀ là ṣe ní ọ̀pá o. Kẹ́mẹ́ gbọ́ o. Bàbá fà fọkànbalẹ̀. Kó sọ ìtàn fún ni. Bí oníkálukú kọ́kọ́ ọ̀nà, ká gba, ká ṣe fídíò ẹ̀, oníkálukú máa wò ó. Èyí ó máa dáa tó bá nǹkan tán náà.
Adarí bàbá ń wo ti lọ mo fún gbẹ̀yìn. Òpópó yìí ibi ẹ̀tọ́ òun sí. Torí Juliana Bankole.
Juliana ló bí àrùn.
Ẹ, òun kò rántí fọ̀ lórí àlọ́. Ní òní gan láṣẹ làwọn nínú kòkó yìí dàbí kẹ̀ tọmú kẹ̀ mo sì bá débẹ̀ torí oyè hàn kì í ṣe oyè ilé bàbá ní o, oyè ilé ìyá ni.
Bẹ́ẹ̀ni.
N kò sì gbọ́dọ̀ gbọ́ ìpè yín kí n má jẹ́ nípè. Ìyẹn mẹ́ta, ìyẹn yọ̀ǹda ẹni, ìyẹn ṣe lágbára Ọlọ́run àìká ẹni yín àṣe ni wọ́n tẹ kíní ọ̀nù wé lọ́wọ́ ẹni ẹ̀ka àlàbù sọ́wọ́ bàbá ẹni ẹ̀ sì pọ́n ní jìnnà. Kẹ́mẹ́dáhùn, à ń ṣe káǹdè. Àwa méjèèjì.
Ibi àti wá, ó yẹ ká lè ṣe àlàyé. Bó jẹ́ ọ̀nà ọkọ̀ mú bí, bó débẹ̀. Ìyá ń ṣàdúrà fún àgbàlagbà ní ká ṣàdúrà fún ẹ̀rọ mọ̀ bí. Ọ̀nà wa lónìí wá ń ṣèdúpẹ́ níbi ìyá àti wá yìí. Ara ìlú kọjá lọ wá. Ó ní bọ́rọ̀ ọ̀hún.
Aya ẹnu oyún lóyún ń bù, ń lọ ṣàyẹ̀wò lọ́tàn, ń ṣe é lọ́sìn lójíyà òun kàn. Ń gbò bẹ́ẹ̀ lóní bí sí òun ẹ̀kọ́ lọ́rẹ́ yòmù wa lọ́rẹ́ hàn ní bójú lílà àbíkẹ́ ni gbọ́dọ̀ bẹ̀. Ń gbò ti jí ìyá mi ọ̀nà ń kàn bọ́ọ̀lọ̀ bẹ̀ ẹ̀ ṣe é ṣe ló fi wá lóru ìjọ́kẹ̀ ló mọ́bì méjì wá là lọ ṣàdúrà. Wọ́n ti bí ọmọ kẹ̀, wọ́n ti lóyún sí yìí ẹ̀. Ọmọ kẹ̀ ẹ́ ti pọ́dún 3, wọ́n ti lóyún sí yìí. Níwọ̀n sàn ìbò ó ṣe líle ifọ̀ ìgbógi òun lè bá ò ṣe òwe fún un ní ìyá ẹ̀hàn, ìyá ẹ̀hàn pàápàá tán fẹ́ ibi.
Ibẹ̀ láti wá
Wọlé. Làfúnmọ́nà yìí.
Kẹ́dá ipò ẹ̀fún ní níbẹ̀ là ń lò, àdúrà ní kẹ́sẹ̀ fún ni kọ́ máa dá o.
Ẹ̀mẹ́bí
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí o.
Ọba ń kí ẹ o.
Dàbí kábíyèsí o.
Ọba ń kí ẹ o.
Nígbà yìí ti ìdílé bàbá wa o. Nígbà tẹ̀ Ogún ọba à ń dé adé yìí, òun là kọ́ jẹ o. Torí bàbá èyí jíṣẹ́ òun ni láti Ilé Ifẹ̀ ló ti dé adé hàn, ló gbé wá ní wọ́n mọ ìjókòó. Kì í ṣe pé ọ̀tọ̀ adé ẹ̀ ni bàbá ẹ̀ ló jí aládé. Ìgbà ọmọ tó ya adé fún, wọ́n ya adé fún. Ó kọ́ ẹ̀kọ́ lọ tẹ́lẹ̀ jókòó. Ó fi gbé adé hàn. Ìgbà ibi ìbẹ́kọ́ dé sí, ibẹ̀ là ń pè ní Ọmọwálé hàn. Ó dé sí ibẹ̀. Ló mú ibi jókòó. Ibi à ń pè ní Ìgbákàyè, ìyá àjókòó yìí. Láti bẹ̀, ní tí wọ́n roko ní di Ìgbà, ìyá à ń pè ní Ìgbákàyè.
Àtọ̀wálé ní tí wọ́n rò bí.
Ó gbé bẹ̀ títí, títí, títí. Nígbà ó yá, èyí ń ṣe kó sí kó bẹ̀. Èyí ó sí. Ìgbákàyè ló jí ẹ̀kọ́ agbo ilé ẹ̀. Èyí ọ̀sọ́ kéèkó bẹ̀ o. Ńgbà ó sí síbẹ̀, èyí ó fi Ìgbákàkẹ́ yìí lẹ̀. Ibi yìí, èyí ìbẹ́kọ́ tún mọ́dò sí. Tó mọ́dò sí ní Ilẹ̀ṣíà.
Ilẹ̀ṣí.
Ilẹ̀ṣíà. Bẹ́ẹ̀ ń gbọ́ Àgí, Àgí.
Àgí.
Àgí. Ilẹ̀ṣíà ló mú Àgí dé. Ó jókòó bẹ̀. Ó ń roko. Ìgbà ó yá ìṣe kó sí níbẹ̀ ló di Kétu. Ńgbà ó dé ní Kétu, Kétu ní wọn kì í ní ọba kan léyìí òun sìn. Kétu kẹ́ ọ̀sìn ní ọmọ Ifẹ̀, Ilé Ifẹ̀ ló ń wà. Àmọ́ àwọn kì í ṣe aládé, gbogbo wọn ti ní adé. Tó jí bàbá Junior, ó gbé adé, ó gbé dé. Èyí bàbá Junior ní alákọ̀ọ́kọ́ yìí ọba ìṣẹ̀lẹ̀ Kétu.
Olùsìn. Ẹ dákọ̀ ọba kẹ.
Bàbá, ẹ má dákọ̀ ọba kẹ.
Ẹ dákọ̀ ọba kẹ.
Olùsì.
Olùsìn ọba.
Olùsì lẹ́kọ̀ọ́ oyè yìí, ìbàbá nìkan ní gbogbo adé láti Ifẹ̀.
Ifẹ̀.
Ló ti jẹ́ Olùsì ọ̀. Òṣìpọ̀ dé ní Ní wà ń jẹ Olùsì.
ibi o.
Olùsì o. Ìgbà ó dé ní Kétu à, èyí Kétu ń gbà lọ́wọ́, ó gbà Ẹsẹ̀ lójí òun ló ń sìn. Lójí pọ̀ délé Kétu ẹ̀. Bó bí ọmọ kan, ọmọ kan ẹ ti
Ẹ ti ṣàṣì.
Ẹ ti dàgbà, ọmọ ẹ kú. Tàfọ́mù ó ti bí kéèfù lọ délé Kétu ní jẹ́ èyí ìbẹ̀rù délé Kétu. Ó bí ọmọ, ọmọ ẹ ti dàgbàlagbà lẹ́ẹ̀kú. Láwọn wò ṣe Ifá yìí, òun wọ́n sá ní ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ó wù wọ́n wò fún Ifá lọ́kùn wọ̀ ní làfikọ́lọ̀ mú ibùgbé
fún ẹ.
Ní ẹ̀fún ara ẹ̀. Láṣọ fún Kétu wọn. Ó ti lọ bu ilẹ̀ yìí. Ìgbàkàwé ọ̀dà ó ti mú kí ẹ sọ fún Kétu ọkọ̀ yìí. Ó ẹ pa ìkòdà, ó ẹ lọ mú ibi ìjókòó sí ibòmíràn. Tí Kétu wọn ní ó jí ẹ lọ bá. Ó dìde, òun làwọn ń sìn. Ẹ yà adé fún àwọn. Lẹ́yìn ẹ̀ka ṣe sí náà, ẹ yà adé fún àwọn. Kéè kó lè ibi ní Olúyìí ọlọ́dà. Orí ẹ yà adé fún. Lọ́ yà adé ẹ̀. Lọ́ ní adé ìbílẹ̀ èyí ló gbé ti Ifẹ̀ wá. Òun láàfù gàṣẹ fún ọmọdé kí wọ́n mú ọba kan lọ́jọ́ ọ̀sẹ̀ èyí ò mú fún òun yìí o bí ọ̀sẹ̀ o èyí ó ṣe ọkọ̀ mú olòmíràn. Adé ìbílẹ̀ òun kọ́ máa fi ṣe Orò ẹ̀.
orò ẹ̀.
Ó mú Olúmọ̀rò ọba, ó mú fún un. Wọ́n sì jẹ́ wọ́n gbà. Ó kẹ́lẹ́ fún Olúmọ̀rò kẹ́ ẹ jẹ. Ó kẹ́lẹ́ fún ọba jẹ. Lọ́wọ́ mú àṣẹ adé èyí ó dé láti Ifẹ̀. Lọ́wọ́ fún Kétu ló ní bí ọba kan ṣẹ̀. Èyí ó ṣe kó mú mìíràn. Torí eléyìí ló fi ṣòro tí ó ká o. Nígbà yìí òun ní ń dé adé àbúrò Ifẹ̀. Èyí kí ọkọ máa fi ṣòro ẹ̀. Wọ́n jẹ́ ní wọ́n gbà wọ́n á sì ó fi lọ mú ìjókòó yìí lẹ́wẹ̀ẹ́ o. Kéèmẹ̀ lọ lẹ́wẹ̀ẹ́ Kétu wọn ó fún ní ìyàwó tuntun lẹ́ẹ̀ lọ bá jókòó yìí lẹ́wẹ̀ẹ́.
Kí ni ikọ̀ ìyàwó mi?
Ní jẹ́ ìyàwó yìí ó fún wa. Ní jẹ́ ọ̀nì òkè ẹ̀ mọ́ fún un ní Kétu fọ̀lí kó jẹ́ Olúmọ̀rò fún ọba. Ní jẹ́ ọmọ ẹ̀ ló mú fún un ní ìyàwó.
Níyàwó.
Bàbá.
Ẹ kàn rántí Ìyàwó kẹ̀.
ékọ ìyàwó. Ékọ ẹ̀.
Ékọ ìyàwó.
Ẹ kàn rántí ékọ ìyàwó kẹ̀.
N kò rántí ékọ ìyàwó.
Aláṣà.
Wọ́n mú fún un. Wá lọ tẹ̀bi jókòó àlè ìgbà ká ìwé à. Ó dé níbẹ̀. Ìyàwó mú fún un ní láti Kétu à. Kè bí ọmọ. Lọ́jọ́ yìí ó ti ní tẹ́lẹ̀. Èyí ó mú àdé ní Kétu. Èyí ká wà ní Kétu ẹ̀ ń bímọ ọmọ. Ìyá yẹ wò kọ́lọ̀ ní ìyàwó. Lọ́jọ́ àlè ní ṣe wá kọ́kọ́ bí ọmọ. Ó bí ọmọ kẹ̀yìn jẹ́ ọkùnrin. Lórí à. Bí wọ́n là, àbí ìdìbò àjókòó kẹrin. Bẹ́ẹ̀ ṣe gbọ́, bálà bálà. Ékọ yìí, àbíkú ni. Kì í ṣe ékọ yìí.
Ékọ yìí.
Bálà, ékọ àbíkú ni.
Lọ́gbà ẹ̀jẹ̀ ló kúrò ní Kétu. Èyí omi kí ìlú ẹ̀ náà kúrò sí. Ó ní bí ó dé yóò jókòó, èyí ò bí mi yọ́ là.
Ibẹ̀ ni jókòó jì o.
Ibẹ̀ ni jókòó jì. Ó ní àádé ní ìgbà ká ìwé kan. Ó ní aya ó ti ní tẹ́lẹ̀ kẹ̀. Èyí yóò mú dé ní Kétu yìí bímọ ó yí ọkùnrin. Ó ní òun lọ́kọ́ ní orí. Ń ṣe kó bí méjì ọkùnrin. Ló fi sọ ọ́ ní à, bí wọ́n là. Ìwọ. Àti òde bí ìwé jókòó náà. Ẹ ṣe gbọ́, bálà bálà. Ékọ yìí pọ̀. Ékọ yìí àbíkú ni. Wọ́n ṣe bá lọ títí. Láti hùn yìí, ìyàwó èyí ó fún ní Kétu à. Èyí jẹ́ orúkọ ẹ̀ lọ́pàṣẹ lórí lágọ̀ọ́ ìtì lágbájá báyìí, kí kó máa jẹ Olúmọ fún ọba. Èyí jí ọmọ ẹ̀ ni wọ́n mú fún ìfọ̀rí kó lọ bá a jókòó. Ìyàwó à ń ṣe kí ó bí ọmọ. Àkọ́bí obì kí ẹ bí Olúmọ ní jẹ́ Oyè Jágúdẹ.
Èyí wọ́n ń pè ní ọ̀dẹ̀dẹ̀.
Òun ló ń pè ní ọ̀dẹ̀dẹ̀. Ó ní ló jẹ ní lẹ́wẹ̀ẹ́ lọ fún inú ilé bàbá ẹ̀. Olúmọ ọjà bù ẹ̀. Kò lóye kan sínú ilé bàbá ẹ̀. Ìgbà ó yẹ gbogbo ó dàgbà, ó di àgbàlagbà, ó di ológbó. Ǹjẹ́ nílé ìyá ẹ̀ta ó kú ọ̀nìkan ní ó kú lágbàlagbà lọ ibẹ̀. Àwọn lọ ní Kétu, a lọ mú ilé dúró. Wọ́n wá lọ dé ní Kétu nínú ilé ìyá ẹ̀. Olúmọ yìí ó ti fún jẹ ọ̀. Tí ń fún ọba, ọba tí ń kú. Olúmọ kẹ́ ti ń sẹ̀. Wọ́n ti mú Olúmọ lọ́tọ̀ọ̀sì fún ọba yìí ọmọ. Lójú pa àwọn dé ní Kétu ọ̀. Olúmọ tún yí sí ní lẹ́dọ̀ yìí. Ìtì òde òwe jẹ. Gbogbo ohun sì di ọmọ òkú kan ó jẹ́ ọmọ kéékèèké. Ìgbà yìí, òun lọ ṣe àbọ̀dé. Olúmọ ó dé o. Ẹ̀yin lẹ́yìn sì bẹ́ẹ̀ jẹ́. Wọ́n padà dé ní ìgbòho o. Bàbá káwọn ti dé ní Kétu o.
Òun kọ́ jẹ́ fún àwọn. Bí ẹnì ọjí ọmọ kékeré wọn jà, Ọlọ́run ó ṣeun. Bàbá ìta òun ti dé. Òun kò lè gbélé kó jí àwọn ọmọ kéékèèké là ń jẹ Olúmọ. Bàbá káyọ̀ wà nísìnyí. Ní gbogbo ọmọ kéékèèké wọn, wọ́n tàjọ. Wọ́n á lọ bá bàbá àwọn méjèèjì ọ̀dẹ̀dẹ̀ ẹ̀ má ní ìyàwó rẹ̀ lórí bàbá oyè dé o. Ọ̀dẹ̀dẹ̀ ní oyè bá ní Olúmọ èyí bàbá tàwọn èyí fẹ́ jẹ ó dé. Àwọn kéékèèké làwọn sì ń wà. Àwọn yìí ó jí bàbá tàwọn èyí ó dé yìí. Àwọn ló ń jẹ Olúmọ. Ní ọ̀dẹ̀dẹ̀ ṣẹ́nu, ó ní hà, ó lọ sàpẹ̀ rí ọmọ yìí. Àmọ́ ó ti jẹ jàgùdẹ nílé bàbá tí ó náà. Àbúrò tí ó yìí, ike jẹ oyè kan náà. Àbúrò tí ó yìí, ìwé mú fún un lẹ́jẹ̀ Olúmọ. Wọ́n ní ọjà àwọn gbà. Ńgbà tí jí kò kọjá àwọn méjèèjì, àwọn méjèèjì ọ̀dọ́ sì kò gbà wọ́n fún àwọn ọmọdé. Ní ọ̀dẹ̀dẹ̀ ló mú àbúrò ẹ̀, ló mú fún jẹ oyè Olúmọ. Ẹ̀ ń gbọ́ dáadáa. Ńgbà yìí ó joyè ọ̀tán ní Ọlọ́run pẹ̀lú ìdábí ló dá lọ́lá. Ìgbà ló di olówó ribiti ní jẹ́ owó ìhọ̀ wa lọ lọ́dọ̀ rẹ̀. Àwọn wà sì gbà fún un. Ìgbà ló di ọlọ́mọ aya lọ́pa mẹ́jọ. Ló ń bímọ ọmọ kò kú lójú gbogbo ọmọ yìí ń yè. Ìdí ń gbà yọjà fún lọ́pátá. Ibi ń gba ìṣọ̀fà yìí ó lọ roko. Lọ pé ẹ̀gbọ́n ẹ̀ ọ̀dẹ̀dẹ̀. Wọ́n ní ó ká o. Wọ́n lọ mú ilé bàbá ìta ìṣàkó. Ìṣọ̀fà wọn ní bá mọ ilé ẹ̀ ní ṣe títí, títí, títí ilé yọrí, títí wọ́n kọ́ ilé. Nígbà wọ́n kọ́ ilé tán, èyí ṣe kókó rí inú ilé ìyá wọn. Ní Kétu wá ń bèèrè ní isi bí kò lọ kọ́ ilé kẹ̀sí, èyí ṣe fún ìbílẹ̀ níbi òun ṣàkó.
Ìdí ìṣàkó náà.
Pa ibẹ̀ ẹ ṣe Ìṣàkó náà.
di ìṣàkó.
Ó ṣe di ìṣàkó náà.
Ìgbáká ló ní ìṣàkó nísìnyí o.
Iyo. Bó ṣe di ìṣàkó náà. Ìgbọ́ ṣe ṣe ìyọpọ̀ ní ìwọ̀n tán. Ẹ̀gbọ́n ẹ̀kẹ́ yóò ti jẹ jàgùdẹ. Ó ní fún oúnjẹ jàgùdẹ ní Kétu.
Wọn kò ní Jàgùdẹ kàn tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ kẹ̀, òun kẹ̀ á lọ bá àbúrò ẹ̀ níbi yìí ṣàkó yìí ó lọ kọ́ ilé bàbá òun sí. Ẹ̀gbọ́n ẹ̀ kẹ̀, òun kẹ̀ á lọ bá. Olóṣèlú ó ń kí Olúmọ ní ọmọ olóyè obìnrin, ọmọ àwọ̀ ìlẹ̀kẹ̀, bọ́ba lọ́jọ́ òru. Lójí èèyàn láàárọ̀ tọ̀tọ̀tọ̀ mú ti adé èyí àtẹlẹwẹ́ hàn. Èèyàn ló hàn sí gbogbo ayé. Èèyàn kẹ̀ ló hàn títí fún bàbá títí hàn. Kẹ̀ ló hàn títí débi pé àwa yìí àti ẹ̀ á jọ mọ kékeré. Ǹjẹ́ gbò yí Olúmọ Kétu ni. Jàgùdẹ yìí ẹ̀gbọ́n ẹ̀ jẹ.
Ọ̀dẹ̀dẹ̀.
Ó kẹ̀ orí ló ń gbé títí títí láti Ìgbàká ibi. Lójí Ìgbàká ibi ló gbé Jàgùdẹ wọ ìlà ibi. Báyìí ibi ṣe jẹ́ ìṣẹ̀rọ. Gbogbo agboolé òkú òkú lílà yìí, Ìgbàká ni wọ́n wà ń bá kálukú ní ètò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí tí Ìgbàká ni wọ́n wà ń bá. Ìgbàká ẹ̀ tẹ̀dó níbi báyìí. Bá ń gbọ́ Ìjọlé, Ìjọlé. Ìjọlé líle tí ó tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yìí wọ́n dé Ìgbàká kẹ̀ lọ.
Wọ́n á bá.
Ọkọ̀ kò jókòó sí ìlú báyìí. Bẹ́ẹ̀ ń gbọ́ Ìdọ́gbẹ̀dẹ̀, Ìdọ́gbẹ̀dẹ̀. Kétu kẹ̀ làkà wọ́n ti wá. Ìgbàká ló fún sí ibẹ̀ ní ìgbérí ibi. Kódà Ìgbàká ló ṣá igi ọ̀gbẹ̀dẹ̀. Èyí ọlẹ́ sí Ìgbàká bí fara. Ló lọ lẹ́ sí Ìdọ́gbẹ̀dẹ̀ fún ọkọ̀ bá a pè bí ní ìdí ọ̀gbẹ̀dẹ̀. Kẹ́bẹ́ gbọ́ dáadáa.
À ń gbádùn ẹ. À ń gbá ẹ lẹ́yìn.
Àwọn ìṣàkóhùn ó ṣe di ibẹ̀ ló ń kọ́ jẹ baálẹ̀ yìí àkọ́kọ́. Èyí ó jí
àṣejẹ.
Àṣejẹ baálẹ̀ ìlà ibi. Ìgbàká ló fún jẹ lówó ọ̀nà ó tó ìjẹ èyí ó ní iye inú àti sọ̀rọ̀ yóò gbójú. Ìgbàká ló fún jẹ o. Ló fún jẹ ibẹ̀ yẹ àkọ́kọ́.
Baálẹ̀.
Ìbaálẹ̀. Ìlà ibi. Gbogbo ìbaálẹ̀ òkú wọn wà mú lọ, mú lọ yìí náà. Ibẹ̀ ló jí àṣejẹ o. Ńgbà kẹ̀, bí ẹ kò ti fi kàn mú àlàyé yìí ṣe lọ yìí. Ìgbà yìí ó di hàn yín, à ń joyè ọ̀lọ́ba, à ń joyè ọ̀lọ́ba lọ. Sàámú Matthew Alákétu. Òun ló ránṣẹ́ pè. Òun ló fún joyè
Olúwo.
Olúwo àwọn pẹ̀lú Ìgbàká ibi ní olúwo ìlà. Pátápátá kọ́ bá a lé sí.
Báàlì ìgbàka ibi ṣe sá wà. Ibi ìbò tó rí ìtúbù sí. Báyìí ṣe sọ yìí, báàlì Ògúndélé, èyí ó jí ó gbé lọ́dọ̀ Ọ̀dọ̀fin. Báàlì Ọ̀dọ̀fin pìtàn fún ló gbọ́tàn gbogbo rí. Báàlì Ògúndélé lọ jẹ́ ọmọ kékeré fún gbogbo bàbá ẹni òkú lọ.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n ìtàn. Ìgbò ó jí lọ́dọ̀ yìí Ògúnyì, èyí jẹ́ igbákejì Ọ̀dọ̀fin. Yóò lajú sí. Yóò pa ìtàn báàkẹ́ Ọ̀dọ̀fin ṣe pa fún Ògúndélé.
Ògúndélé.
Lọ́pàá mi ní wà nínú. Ògúndélé láṣẹ àṣìṣe bá ṣe nígbà ọkọ sí ní Kétu, yìí wà ní Kétu. Lọ́rọ̀ fẹ́ aya, ẹ̀rọ jáya ọba ní Kétu. Ní ó kọ̀ wá béèrè ìtàn dáadáa pẹ̀lú ọ̀pá ọba ló yẹ kí
n kò mú lọ fún un.
Ó tayò níjọ́ kẹ̀, ikọ̀ Kánimúlé àti Ògúndélé kẹ̀. Káláwẹ̀ gbogbo àgbàlagbà wọn, wọ́n jókòó. Lẹ́nu àkàbà yìí náà. Wọ́n tayò lọ́wọ́. Onídé, mọ̀ jókòó, mọ̀ ń wòran. Ó yí ọ̀pá ọba.
Ló gbé wá.
Lọ mú fún Àkànní ó yí ikọ̀ mẹ́jọ bẹ̀ ó yí ọlọ́pàá ọba. Lọ mú ọ̀pá ọba fún. Kó àfò mú Ògúndélé wá. Ayò ni wọ́n ta lọ́wọ́. Àtàgbàlagbà àtọmọ kékeré. Làwọn wòran. Àwọn ikọ̀ Kánimúlé ni wọ́n jọ ta ayò. Èyí àwọn èyí ọlọ́pàá ọba lọ́jọ́ fẹ́ lákàṣọ. Ń bọ̀ dé lákàṣọ. Ògúndélé, ayò yìí ọjọ́ sí lọ́wọ́, èyí kò jẹ́ sí lọ́wọ́. Ní ọlọ́pàá ọba lọ́lọ́wọ́ yìí, ọ̀pá ọba, ó ní kí Ògúndélé, ọba ní òkú àmọ̀ ọba, ọ̀pá ẹ̀yìn. Ògúndélé sì jọ̀wọ́. Ayò yìí ọjọ́ sọ́wọ́, wọ́n dà sílẹ̀, wọ́n lọ, ọgbà ọ̀pá ọba. Ikọ̀ Kánimúlé. Wọ́n gba ọ̀pá ọba ní lọ́wọ́ Ògúndélé. Wọ́n da ayò ètò kẹ̀sí lóǹde fẹ́ lákàṣọ. Lọ́wọ́ àkàbà. Ó jù lọ lókè àjà.
Ẹni sùn kẹ́gbọ́ dáadáa.
Yọ̀bẹ wò sọ̀rọ̀. Báwọn àbá sí.
Ó tún dé.
Kí ni ṣe kọ́ ṣẹlẹ̀?
Ìgbà ó jù lọ lókè àjà, èyí lọ padà dé òjòkó. Ló ní ọba tibí sí ó fún.
Ó fún rẹ̀.
Ọ̀pá rẹ̀
wá. Ọ̀pá ẹ̀, ọ̀pá kẹrẹ ẹ̀. Ló ní ọba Kétu ni. Ṣé ọba Kétu kẹ̀ kò mọ̀ bí ọ̀pá ọba kì wọ agbo ibi ó mú ní ọkàn? Bọ́dẹ́ ní Kétu padà lọ́wọ́ pẹ̀lú.
Ìgbà kan tó gba
ọ̀pá yìí Ó ti di àjẹgbé torí ọ̀pá ọba kàkì kì wọlé ibi wá pa mọ́ ni à. Ń wo sùn báyìí o. Ní Àkànní, wọ́n fẹsẹ̀ pa ìlú. Bá ń tó. Ikọ̀ lè yọ pa ọba ọ̀gbọ́n lọ. Ikọ̀ sì lè mú ògùn dédé yẹn. Kódà ní gbogbo bàbá káwọn, wọ́n á ṣe ṣe sì tó fọ̀ yá. Ṣé ọba yẹn fúnra rẹ̀? Ṣé kò mọ̀ pé èèwọ̀ ni? Ṣé kò mọ̀ fọ̀ ní ọ̀pá yẹn wà lọ́wọ́ ẹ̀ fúnra rẹ̀? Ìgbà ká ibi ló gbé ọ̀pá òsì lọ́wọ́ ẹ̀. Bá Àkànní ṣe tí sẹ́lẹ̀. Yóò fún lọ lọ́dọ̀ rírí ní Kétu. Ọ̀pá èèyàn ó di àjẹgbé. Nígbà ó dé ní Kétu yìí, wọ́n lọ kó ọ̀sán bá rẹ̀. A kò mọ̀ inú ló ṣe ní bí. Ìbóyá àfún lọ.
Òní ọ̀hún wò.
Àgbàlagbà òní. Àwọn kan ṣe báyìí. Kí o kó yà ọ̀kẹ́. Èyí ó jí nígbà ọ̀rọ̀ rí bá. Èyí ó jí ọ̀pá ló gbé lè di ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pá àwọn ti gbé.
Ti dàjẹ́ gbé.
Ó ti dàjẹ́. Ọ̀pá àwọn kò di àjẹgbé o. Òkè Àjàbá ẹlẹ́gbẹ́ títí títí ìgbà yìí á ṣe bàjẹ́ lójú ẹ̀ òsì.
Lẹ́bàjẹ́ ń gbé.
Lẹ́bàjẹ́ o. Ibi mo sì ṣe é mú ìtàkẹ́ ẹ̀ náà. Kẹ́mẹ́ gbọ́ dáadáa.
Ẹ ń gbọ́.
À ń gbọ́.
Ní oyè ọjẹ́ ti di nígbà ká ibi. Adé làyí dé o. Torí adé bàbá ti di. Òun ló kú tẹ̀lé Kétu, òun ló fi ṣe dàbí.
Ìkẹtù.
Ìkẹtù. Àṣé Kétu karùn-ún. Àṣé àwọn wà nípò ètò ọ̀. Àṣé bá làwọn ń tò. Ìwọ ti ṣẹlẹ̀ tí ogun Ègùn kéde. Ilé jó, ogun Ègùn dé.
Bẹ́ẹ̀ ni, nígbà kan náà.
Ó di hàn yín, ó tú Kétu ká. Àṣé ó sì tọ́jú
ìtàkùn adé ọ̀.
Ìtàkùn adé ọ̀.
Bẹ́ẹ̀.
Àṣé kọjá ọdún kan sábà èyí ní owó ẹ̀ ní ìtàkùn adé ọ̀ wà, ẹ̀ fi sábà lọ. Ìgbà yìí Kétu á ṣe ọ̀ṣọ̀bọ̀ wá, èyí ó di òyìnbó wọ́n á gbà ọ́ kalẹ̀, èyí kálukú ń ṣe yìí. Àṣé ó sì tọ́jú yìí.
Ìtàkùn adé ọ̀.
Ké á jẹ Mọ̀hámù. Ó di àlí à ń dé adé ní Lílà ẹ̀mí.
Lílà.
Olówó lẹbí mọ̀ ní ọjà Ọ̀dọ̀fin. Ọ̀dọ̀fin títí bí àjẹ́ ilé ìyẹ̀ ní Ìjíkìmọ̀.
Bẹ́ẹ̀.
Ní ń jẹ́ ọba Ìjíkìmọ̀. Òun ló bí ìyẹ̀. Ìdòwú Jósẹ́fù, èyí ọjà ìlú à.
Àlàyé.
Babaláku tiẹ̀, òun lọ Yẹ̀gẹ́.
Ọ̀yẹ̀gẹ́.
Lọ jẹ
Ọba Ìkẹtù.
Oyè ní Kétu. Àwọn méjì àná ṣe wàhálà ọ̀rọ̀ yìí o. Olówó lẹbí mọ̀ ló lọ́kọ́ sọ̀rọ̀ yìí. Ṣé bí bàbá tí o, ṣé bí aládé ní Ní Ìkìmọ̀.
Ní Ìkìmọ̀.
Àkọ́rọ̀ gba
ìtàkùn adé bẹ̀.
Ìtàkùn adé. Ó jí ní Ìkìmọ̀ ló ń kọ́ pa.
Ó pọ̀ ẹ̀ tó gbà 10. Ní ìrí kí mo wá lè lóòótọ́ aládé ni bàbá ẹ̀ ló ń sọ bá fún mi lọ́wọ́. Àmọ́ ìtàkùn adé ẹ̀ wẹ́ ń béèrè. Nílé bàbá ẹ̀ ní náà fi jẹ ọba sí. Bọ́jí ló lè yẹ ẹ̀ ní ibi ni.
Àwọn ẹnáwó ẹ̀fún.
Àwọn ẹnáwó ẹ̀fún. Àwọn kò lè gbé
ilé ìyá lọ́nà.
Ilé ìyá kọ́ lọ fi jẹ ọba nílé bàbá ẹ̀. Làwọn kọ̀ fájáfájá. Ìgbà yẹn ó kọ̀ èyí wọ́n dé ní Jòsẹ́fù ẹ̀rẹ́ ìlú.
Jòsẹ́fù.
Ó ní chai. Ó ní ìṣe bí bàbá Lákúìtì.
Òun lọ́ba.
Òun lọ́ba.
Kétu.
Òun lọ́ba ní Kétu. Yàbọ̀ òun lọ ní Kétu.
Ìtàkùn adé bá wọn lọ́wọ́.
Ẹ bá wọn lọ́wọ́. Òun lọ ní Kétu. Kétu yóò dé. Ó kó wọn sọ. Wọ́n ní, ṣé bàbá ìlú yìí wà nílà? Ṣé ó sọ̀kan ẹ̀ fún owó gbọ́? Wọ́n ní àwọn sọ. Wọ́n ní wọ́n jí àwọn yìí làwọn dé à. Àwọn tún mú ọlá síwájú fún àwọn àkókò kìnà. Ṣé bí baálé làwọn ti di ẹ̀? Ní kábíyèsí Kétu kẹ̀ ní fi àwọn jẹ baálẹ̀. Bí ó lè ṣe bá lóyún àwọn di aládé, àwọn tún ní ìlọsíwájú náà. Lórí èsì ó fún àwọn náà. Wọ́n jẹ́ báyìí. Bàbá ìlú kàwọ̀ ní ẹ lọ sọ fún. Ìtàkùn adé yẹn wò yìí. Wọ́n ní ó ní ìtàkùn adé. Ń wà lílà abẹ. Èyí àwọn fùtúrò fún Ọ̀yẹ̀kẹ́. Èyí ó jẹ ọba bàbá Lákúìtì yẹn. Kò sí sọ Ọ̀yẹ̀kẹ́ ní ilẹ̀ rẹ̀ ń béèrè. Àwọn ó ní àṣẹ ìtàkùn adé ẹ̀. Ó wà lílà abẹ kẹ̀. Àwọn bí ó délé ọkọ lọ sọ fún bàbá ìlú Ìlá àwọn pátápátá. Báyìí báyìí làwọn. Bó jí wá ìtọ́wọ́ ìgbà kálẹ̀. Ó tiẹ̀ jí ogun báyìí. Ó jẹ́ bàbá. Wọ́n kó bẹ́ẹ̀ tọwọ́ ẹ̀ lẹ̀. Fani ń gbé. Wọ́n kó bẹ́ẹ̀ tọwọ́ ẹ̀ lẹ̀. Torí ìgbà kálọ̀ ìfani ń gbé o. Bó jí gbogbo kó tọwọ́ yìí, àwọn méjì àlẹ̀. Èyí ó jí ó wá. Ó ń bè. Wọn kò lè rí i o. Wọ́n sọ bá àwọn ní Kétu. Torí ìtàkùn adé hàn. Pọ̀ Alákétu yìí ò ní ọkọ lọ ní l'Abẹ́òkúta. Kí ọkọ lọ sọ ní Ìlara ó tó ya adé fún. Wọ́n wá lọ ètò ọkọ̀ ní ọkọ ya adé fún àká ọkọ di aládé. Ní Aláké lórí bójí ó ní ẹ̀tọ́ àti ya adé fún. Ìtàkùn adé bàbá o, èyí ó dé ní Kétu. Ó ní kí o kọ́ àbá òkú, ọkọ̀ gbà wá. Àwọn kò lè jẹ́ èsì tí o kò lè jẹ́ lóòótọ́ ni. Wọ́n lè jẹ́ adé nílà.
Tó fi di hàn ń béèrè àpàdé bá. Tó di jọ́. Nígbà yẹn wọ́n bá bọ̀ ìbá tí Kétu dé. Wọ́n sọ fún gbogbo ìbàbà ìlú Ìlá. Kásùmọ̀ òun nígbà wọ́n ránṣẹ́ pé Kásùmọ̀, wọ́n sọ fún Kásùmọ̀, àbá òkò jẹ́wọ́ fún Kásùmọ̀ pẹ̀lú òun ní báwọn kò rí Ìgbàkà, àwọn kò rí Fádéǹgbé, wọn kò lè yí takò àdé ọ̀. Àmọ́ Kásùmọ̀ kọ́ àsọ̀fẹ́ fọ̀lí ọ̀túnla Alákẹ́tù ní ká wá o. Ẹ̀rù sọ bá fún lálẹ́. Kásùmọ̀ kò lè wá ní lálẹ́ ọ̀, torí ilẹ̀ ti ṣú. Ilẹ̀ mọ́, Kásùmọ̀ lóde kéde lọ́dọ̀ tèmi bí. Ó ti lọ lóko. Ìgbà ó dé ní kọ̀ọ̀bá ọmọ ní mòsí lọ lóko là. Ó di ní lójú alẹ́. Ìwẹ́ wò mọ́ àti tó kù. Wọ́n padà sí ní. Ó sì ní àjò ìgbà lọ́la. Òun káwọn oṣù kẹta. Àjàyí ní bàbá rẹ̀ ní. Ọba ṣe kó ní níjọ́sọ̀. Àwọn mẹ́ta yá jàjò kẹta. Ọjọ́ yìí Kétu ọ̀. Ó kọ̀la. Ọ̀la àlùfẹ́ ń gbà àjò.
Ọjọ́ àjò kọ̀la.
Ọ̀la àlùfẹ́ ń gbà àjò. Mo tètè dé lọ́jọ́ fọ̀lí ìbàbá àfúdédé ibi. Máa sì yan oúnjẹ yìí àjò ẹ̀ pa ilé lálẹ́ àtọbẹ̀ àtòkèlè. Bí ẹ ti mú kí n gbé pa kọ́ má di tó kó bàbá rẹ̀ sí lẹ́ẹ̀pẹ́ yìí.
Pẹ́.
N bò tètè dé. Òun ó tó báyìí mo dé. Báyìí mo dé lẹ́nu ọ̀nà kí n yí
kẹ̀kẹ́ wọlé.
Kẹ̀kẹ́ wọlé. Ní Kásùmọ̀ yọ níbi ẹni lóye èkùsù. Ní kò dá ọmọ dáadáa, Àlàó dáadáa. Wọ́n kẹ́ ní bọ̀ kí wọ́n wò ó ti dé. Mo ní kẹ̀kẹ́ wọlé lóde lọ́wọ́. Lọ́wọ́ lé lókè bí òun bọ̀ káàbọ̀ bọ̀ káàbọ̀. Mo wá wò láàárọ̀ yìí bí mo ti lọ lóko. Ọlọ́run ní bàbá òun ránṣẹ́ pé o. Lójú alẹ́ ọ̀dọ́. Wọ́n ní Alákẹ́tù ní ká wá. Àwa yìí àjẹ́ bàbá ìlú Ìlá ká wá. Kò gbọ́dọ̀ fò. Àmọ́ báwo ǹdẹ báwo ń wà Ìgbàká Fádéǹgbé. Àwọn kọ́ bẹ́ẹ̀ jọ wọn lẹ̀ o. Lára tó bá wú ẹsẹ̀. Mo ní, "À? Ṣé mo rí pé Kásùmọ̀ kẹ̀ kì í ṣẹgbẹ́ mi?"
Bẹ́ẹ̀ni.
Mo ní, "À, bàbá," ó ní, mo ní, "Ọlọ́run kúkú ṣe ọ́ dáa. Ìwọ ni bàbá ní Fádéǹgbé. Ìwọ ni bàbá Ìgbàká ibi.
Ìgbàká.
Bàbá ni wọ́n ṣàjẹ́." Ní báyìí. Ń gbà àjò lọ́la. Ìwọ kẹ́ lẹ lọ lóko Ìgbàká àti Fádéǹgbé. Ah, Kásùmọ̀ ní rárá. Ó ló ti wọ́n ní bàbá ó sọ̀rọ̀ ní bí a kò rí Ìgbàká, a kò rí Fádéǹgbé. Ọ̀rọ̀ yìí ò bá pè ọ́, kò lè yanjú o. Yàtọ̀ kí Ọkọ padà. Ìjọ mú ìgbàka àti Fánigbé dé ìgbà rọrùn.
Ẹ yanjú.
Ló lè yanjú o. Mo jẹ́ ni mo rí bàbá Ìfanigbé ní. Mo ní ìwọ yìí kò ní ẹ̀ là mí, ìwọ yìí ẹ̀ pa mí. Ṣé ipò tó bàbá ọ̀nà méjèèjì ṣe sí? Ńgbà àjò lọ́la sẹ̀, ó ní máa yá àjò ní o. Máa yá àjò ní o. Màá wò, mo ní wò ó, mo ní bí nǹkan yá àjò lóòótọ́ kí n jí pé à. Mo ní ìgbà kẹ́ mọ̀ pa gbogbo àwọn orí àjọ ilé bàbá ìlú pátápátá. Ní gbogbo ìlú mẹ́rin ìlú ní. Ọlọ́mìíràn lè bí nù. Ìwọ ìkásùmọ̀ bí kò lè bí, kò lè gbà ńlá bù o. Bí kò pé mẹ́fà, ó lè pé márùn-ún. Ó lè jẹ́ mẹ́rin. Àbí kò ní kọ́ máa jọ. Bí ẹ̀ mú oko ata kọ́ á pè mí. Ilẹ̀ mú ọ̀, òun kò họ́ o. Àṣẹ́gbà yìí ó ti pèrún. Ìgbà yìí bàbá wọn Àjàgbé Àsìkè wọn, Jàkótúndé, Kàṣà òrè, gbogbo wọn ti ṣe tán pátá. Torí ó ní aago 8 ní ká dé ní Kétu, ní ìhùn kábíyèsí Kétu wí. Ilẹ̀ mú Kásùmọ̀ ti kó ọ tán pátá. Níṣẹ́ ní ń bá wọ̀ ìwọ kò rọ́kùnrin, ìwọ kò rọ́kùnrin títí. Ń bọ̀ kí kó wò. Ibi oyin mo jókòó, mo rọrin ìjókòó kí àní ń wà. Ńgbà kò kúkú mọ pẹ́
ìfẹ́ jẹ́.
Àmọ́ ìkálùmọ̀ ló dé ha, ha, láti òwúrọ̀. Bàbá ó ti ṣe tán ni wọ́n tó ránṣẹ́ fún wa. Pẹ̀lú òkú ya lọ bọ̀ ká wà bọ̀ ká wà bọ̀. Aago 8 ni
ló fọ̀.
Kábíyèsí fù sí. Ah, ní kò burú. Mo dé, mo ṣàṣẹ, mo ṣe gbogbo. Ọpẹ́lọpẹ́ yìí, àjẹkù oúnjẹ mi alẹ́ ọ̀nà. Mo yá gbé, mo jẹ́ hánhán. Lókè ẹ̀ yìí, a kì í mẹ́ lọ níbì kan ká má mú owó sí lápò. Ṣebí ìgbà kẹlẹ́, sílé kọ̀ọ̀kan là ń sáà náà.
Bẹ́ẹ̀ni.
Sílé kọ̀ọ̀kan
ogún. Pọ́ùn kan.
Ń jẹ́ pọ́ùn kan. Mo ti mú ẹ̀wù, mo wọ̀, mo ṣe ogún. Máa rántí kò ní a kì í mẹ́ lọ níbì kankan ká má mú owó sí lápò. Mo wọlé. Mo lọ mú pọ́ùn 12 ìní ibi. Mo dà á sínú apẹ́tẹ́ mi. Mo bá bọ́ sí ẹsẹ̀ mi. Bàbá báyìí ló ní, ó yá, mo ṣe tán. Àṣégbà yìí, Kálùmọ̀ kẹ́ ti fẹ́ nù. Ó kẹ́ ẹ mú pọ́ùn 8.
Àmín.
Ó kún sí lápò pẹ̀lú a kì í mẹ́ lọ níbì kan ká má mọ gbogbo àyè. N kò sọ fún bọ̀lí Iye báyìí mo mú wá ní ìwò kẹ́kọ̀ọ́ sọ́kọ̀ yìí. Iye báyìí mo mú wá ní ìwò. Lálọ́ la dé ní Kétu Olúwo. Ṣé bẹ́ẹ̀ ṣe jókòó lọ yìí? Òun ò kúkú já mú eke inú gbogbo.
Nínú ajá ìjọ gbogbo.
Wọ́n jókòó bá àwọn kọjú ìjà kábíyèsí. Kásùmọ̀, àyè yìí ò fún jókòó ní lágbèrè àjàgbé. Ọmọ ìyá Fákàṣọ ló ń jọba. Kásùmọ̀, ló jókòó pẹ̀kú báyìí. Ìjókòó tèmi, ọ̀rọ̀ ìjókòó ní báyìí báyìí. Bó tiẹ̀ jọ́rọ̀ ni kábíyèsí bá ní sọ. Ọ̀rá ìṣòro máa sọ̀rọ̀ bàbá wọn inú ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀.
Àwọn ẹ̀fọ́.
Lórí òun sí. Mo lọ jókòó báyìí. Ń bọ̀ ya. Èyí gbogbo olóyè yìí kábíyèsí gbogbo ó wà lọ́pàá gbogbo jòníà. Ìjókòó lọ rẹpẹtẹ. Èyí kábíyèsí ṣe fáṣẹ lọ. Ní Ìlara ọ̀dà òbí náà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ìyẹn ọba Adétutù.
Ṣé kò ṣe ọ ṣe sí bá kẹ̀yìn ẹ̀ṣẹ̀ báyìí? Àyàgbé náà ó ti pa àwọn pẹ́sẹ̀ kẹ̀ kẹ̀lá ń pẹ́ àtàrà fún báyìí. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ sì wáyé náà ṣé ìpọ́nà ìbò lọ gbé ọ̀ní náà.
Bẹ́ẹ̀ ṣe wá nìyẹn.
Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ti ṣe wáyìí, ṣé Ìgbáká, ṣé Fádéǹgbé ṣọ́ wà nínú ẹ̀? Ìjàgbé tó dé dáhùn. Wọ́n ní Fádéǹgbé ni. Wọ́n ní Ìgbáká. Bàbá ọ ti ẹ̀ṣẹ̀ lọ jókòó ní dèdè ni o.
Ló ṣe bẹ́ẹ̀ wí.
Ǹjẹ́ bí pa kábíyèsí ọ̀sẹ̀ pẹ̀lú gbogbo ní àgbẹ̀ níbi kan ìṣọ̀rọ̀ lágbè ẹ̀. Ìgbáká ló jókòó nù hàn. Wọ́n ní Ìgbáká dá lóhùn. Wọ́n ní Fádéǹgbé. Kásùmọ̀ dáhùn. Ìgbà yọ Kásùmọ̀ dáhùn ló ní dìde kó lọ jókòó ní ibi tí Ìgbáká jókòó wà. Kásùmọ̀ ní ó ṣáájú kú lọ́dọ̀ mi. Báyìí ẹ̀jẹ̀ wọn gbogbo bàbá ìlú Ìlara. Ọ̀rọ̀ tẹ́ ẹ ń bá wá lọ méjì. Tó ránṣẹ́ pé bẹ́ẹ̀ bá ń bọ̀, ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ Ìgbáká náà àti Fádéǹgbé o. Torí gbogbo iṣẹ́ tẹ́ wá yìí, Ìgbáká, Fádéǹgbé, ó lè sìn wá. Nǹkan tẹ́ ẹ ń béèrè, Ìgbáká ló ní àṣẹ pẹ̀lú Fádéǹgbé wọn. Àmọ́ ó yẹ kí kẹ́ bá wa báyìí kí a kó lè ṣe àlàyé bẹ́ẹ̀ ṣe wá yìí. Níṣẹ́ kẹfẹ́ yìí, ló ṣe jí ìrọ̀ bá pé ní Ìgbáká ló ní àṣẹ ìrọ̀ bá pé ní ìyá Fádéǹgbé ló kó Ìgbáká. Ẹ̀kọ́ yìí láàyè bàbá wọn, ìyá ní gbogbo olóyè ẹ̀ wọn. Ó ní ọ̀rọ̀ tí tá a pè ó fún, ẹ̀yà yẹ kóun béèrè, ló béèrè ọ̀rọ̀.
Wọ́n wá ní Ìgbáká ọwá, Fálẹ́ngbé ọwá, àwọn olórí ọkọ́ lọ jókòó lágbára. Nǹkan tẹ́ ẹ fẹ́ bá ọ sọ ńgbà yìí.
Ọ̀ya.
Ẹ bẹ́ẹ̀ sọ ọ́. Wò kíókíó. Ní Fálẹ́nkẹ́ ní ǹjẹ́ ọ sọ̀rọ̀ olóyè mi. Fálẹ́nkẹ́ ní ǹjẹ́ ọ sọ̀rọ̀. Láàkan bàbá yìí o, bàbá kẹ̀. Ńgbà yìí kà fi di ẹgbẹ́ lọ ẹgbẹ́ àwọn bàbá mi. Lọ́kọ̀ yìí ò mú báyìí. Mo ti mú bàbá kẹ̀ o. N kò mọ̀ bí báyìí ẹ tó ní Kétu náà. Láàkan bàbá. Bàbá ló, bàbá ọ̀làjì yìí lójú. Ó kí ni òwò, ètò òwò. Lórí Ìgbáká, ọ̀dáhùn, Fálẹ́ngbé, olùmọ̀dáhùn. Débi ẹ nífẹ̀ẹ́ sínú adé yìí, ìyá àfẹ́ ibi. Alánífẹ̀ẹ́ sínú. Wọ́n lé bọ́jú ó ti sọ fún mi tẹ́lẹ̀. Wọ́n kà sí wàhálà. Èyí ló ṣe títí kí ẹ lè mi ìbò lójú ẹ̀ làwọn olóògùn yìí. Wọ́n kó mọ́ Ìgbáká.
Ǹjẹ́ rántí ikọ̀ bàbá kẹ́? Bàbá, ǹjẹ́ rántí ikọ̀ bàbá kẹ́?
Ìgbà ìwọ Ìgbáká. Bàbá tí ó jẹ́ aládé, Olùsì, nǹkan yìí, oyè ẹ̀. Ó wà ló gbé adé wọ Kétu yìí. Ńgbà yìí jẹ́ kókó ibi kan tó lọ mú dò níbòmíràn. Ó ló dé adé fún ọmọ Kétu ibi. Ìṣẹ̀lẹ̀ yìí, adé èyí ó gbé ti Lífẹ̀ wá yìí ó dé fún Lífẹ̀. Olóòfin ṣe tó ló gbé ló fi dé àlọ́ pẹ̀lú láwọn fẹ́ yìí fún ọba kan. Òun làwọn kọ́ máa fi tó rẹ̀. Nígbà kẹ̀, àwa la ní àṣẹ yìí.
Adé o.
Adé ẹ̀. Báyìí mo ṣe wáyìí. Fálẹ́ngbé bẹ́ẹ̀ ṣe wáyìí. Ìwà ẹgbẹ́ fún sórí adé hàn. Bí àwọn pèlú ẹ̀, bó yí àrí owó, èyí àlè fún pa gbogbo ìlú ọ̀, èyí ó pé. Ìtàkùn adé lọ́wọ́ ẹ̀ tí ó ní wà. Bá a fojú kan ìtàkùn adé hàn sí lóde gbangba, òun ẹgbẹ́ ilé lọ́wọ́. Bá ò ṣe orò ipa ẹgbẹ́ ṣe tán pátá, òun ẹgbẹ́ ilé lọ́wọ́. Ibi kẹrin ti dọwọ́ ẹ̀ fún ìlànà. Bá a délé, máa lọ́wọ́ ẹ̀ fún. Bá a ti kàn ní o. Ah! Mo jẹ́ ń kó tó lẹ̀ fún wa. Ó sì mo sì jẹ́ ọmọ ẹkẹ́ ló gbogbo
pátápátá.
Ní Ọlọ́run fún ní ẹ̀yẹ kan. Fádùnsì ọjẹ́ ìsàkẹ́tù.
Òun làbúrò rí Ifáńlá, ọmọ ẹ̀gbọ́n bàbá. Láti ń jọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti Fádùnsí à. Ní àkọ́fún ọkọ̀ sí lọ́kàn. Fádùnsí à ń wà ní ìjókòó báyìí. Mo ti báyìí. Fádùnsí ló dé. Mo tọ́ ìka tí mo kú ẹ. Làbọ̀ sí gbangba. Ǹjẹ́ ihun mo pè ní ọ̀lí àwùjọ rẹ̀ àwùjọ kan ìtàkùn alẹ́ à. Alẹ́ èyí tó ẹ lò léyìí, èyí ẹ pupa, èyí rẹ̀. Fádùnsí sẹ́nu. Ó ní báyìí, pọ́ùn 12 tí níbí ìrẹ́jẹ sílé kọ̀ọ̀kan wí à ń pè ní pọ́ùn kan wà kẹ́. Ó ní ẹ̀ka, ó ní ẹ̀ tó pa gbogbo èrò ká wọn. Mo sì kí ọ́ sí lápò, mo yọ pọ́ọ̀sì mu. Ń ka owó à, ń bò di pọ́ùn 8, ká ló mọ kí ọ sí lápò. Ọyọ pọ́ọ̀sì ń ka owó. Ń bò di ń pé pọ́ùn 8. Ká ló mọ di dúró báyìí náà. Ó ká ò ti kà pọ́ùn 4.
Ó di pọ́ùn 12.
Ìka tó mọ̀ ọ́ da pọ́ùn 4 ìyọ́ká. Ọ́ dà sínú ètè, ó di pọ́ùn 12. Mo kó fún Ìsàkẹ́tù Fádùnsí à. Fádùnsí yìí dàgbà wọlé ló pe olóyè ẹgbẹ́ kan jí ọ̀rẹ́ ẹ̀, èyí ó mọ gbogbo ìmọ̀ yẹn, èyí àmì rà ní ojú rọ̀. Ló pè jáde, àáké wọlé o. Ló pè sábà mi. Ọbẹ̀ owó méjì. Ó ní ìwọ gbà. Èyí báyìí, èyí báyìí, ìwọ ìjẹ́ lọ ra, àwọn kó eléyìí. Èyí báyìí, èyí báyìí, ìwọ lọ jẹ́ rà. Làá ti àwọn ilé làjókòó. Lẹ́sẹ̀kẹsẹ̀, Fádùnsí lọ́kọ́ dé. Ẹni bí àdè. Lọ kó gbogbo nǹkan wọn, wọ́n kó dà náà lójú yìí. Ìbàbà òun ìlú wọn. Wọ́n lọ sí, wọ́n ní èrè ó pé. Bí bàbá yìí pe ọ̀nà kan nínú olóyè wọn. Ó ní kó lọ lé ìtì o. Wọ́n ṣílẹ̀kùn fún wo bí báyìí. Igbá jíjẹ́ hàn, èyí ò fún aṣọ funfun kó gbé wá. Ilé ọ̀nà àwọn àgbẹ̀ ń wé ilé ọ̀nà dé. Ló gbé igbá funfun à, ó fún kalẹ̀ síwájú bàbá. Bàbá tú aṣọ funfun, èyí ó fi dì í, ó tú báyìí pẹ̀. Ló yí igbá ìpèsè yìí àdúrà láti jọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ọ̀kẹ́. Igbá ló kú ní ẹ̀fù rẹ̀gẹ̀dẹ̀. Ló mú igbá ló ti báyìí. Ló jí aṣọ funfun kẹ̀.
Olúfuwé
Adé.
Adé hàn, wọ́n tẹ̀ sí. Ó mú aṣọ funfun àfọ̀tún bá pẹ̀. Yálà ló gbé adé hàn. Ó ní òun lèyí o. Kẹ́tù bí kò sí ọ̀nì ní ẹ̀ pé èyí ẹ̀rú panu lọ́wọ́ tí ó di. Wọ́n ní òkè ni. Àgbàdà ó kò sí orí báyìí. Gbogbo wọn kí ọkọ̀ lè kí ọkọ̀ kálẹ̀. Pa ń fò ṣe kí àwọn kò tó rẹ̀. Wọ́n lè yàn kálẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí orò yìí ṣe o. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Báwo ṣe hàn? Ọba àkọ́kọ́ èyí ọkọ yìí wọ́n fún adé ọ̀ṣun fún. Ibẹ̀ ló ti lọ bẹ̀rẹ̀ o.
Kéré ẹ̀kọ́ ẹ̀.
Alọ́ba yìí ó kọ́.
Ékọ, ékọ, ékọ ọba kan.
Sádọ̀ sọ̀tún. Ọkọ bẹ̀rẹ̀ o. Ìwọ̀n mú gba iyì nù ní ti bá a ṣe ka eégún. Ìgbà ó bẹ̀rẹ̀ ó ní òun ló kọ́ fi bẹ̀rẹ̀. Pẹ̀lú Ìṣàngó Adé, èyí àkùsù fi ẹ̀yìn. Orí làwọn fẹ́ ìwélé ọmọ èyí bàbá rẹ̀ jẹ́ Olúùsì. Kó fi ṣòro fún ọba èyí wọ́n fẹ́ jẹ. Ní ń fún sí lọ́kàn. Èyí báyìí ní ń fún sí lọ́kàn. Ní ń wò ó tí ló ń mú ẹ̀kọ́ bàbá àdá ní wọ́n mọ́rọ̀ títí tí inú wọn mọ̀ mọ̀ bí àṣé ọba ọdún ìyá àwíyá àṣé kò ṣe oúnjẹ ọba títí ó di ọdún rẹ̀. Àṣé kọ ọba yìí oúnjẹ yìí ọba ọdúndún lẹ́kọ̀ọ́ yìí.